Nàìjíríà la pè. Ṣé ó possible bó ṣe ní ká lọ gba key governor office, ká lọ gba key governor office? Ṣé wọ́n lè gba key wọ́n lè overthrow government Benin Republic, 11 million population? Ṣé lè gba, wọ́n lè overthrow governor bẹ́ẹ̀? Wọ́n lè overthrow government Benin Republic bẹ́ẹ̀? Ká má wá sọ Nàìjíríà gẹ́gẹ́gẹ́gẹ́ tó jẹ́ wípé Luciferi ló ń gbénú wọn. Àwọn àti Luciferi jọ ń jẹ, wọ́n jọ ń mu ni, tí ẹ̀mí ènìyàn ò jọ wọ́n lójú.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà ní Canada, tẹ́ wà ní Europe, tẹ́ wà káàkiri àgbáyé, tẹ́ bá léèyàn lórílẹ̀‐èdè Yorùbá, ẹnì kan sá fún wọn, torí bèbè ikú, bèbè ẹ̀wọ̀n náà dẹ̀ ń lẹ̀dí wọn. Jacob wípé èmi kì yóò jẹ́ kí ó lọ àfi tó bá bùkún mi. Àwa náà ò ní dákẹ́, a ò ní sinmi àfi tá a bá gba orílẹ̀-èdè wa. I tẹ́ mọ̀ sí Bàbá Èkìtì, I stand for Yorùbá nation. Lọ́sàn-án, lóru, láṣálẹ́, bẹ́ẹ̀ pè mí lọ́gànjọ́ òru, I stand for Yorùbá nation. Kò sí nǹkan kan mi lẹ́yìn ẹ̀. Àwọn kan sọ wípé ebi ń pa àwọn tó wà ń lé ní o, ebi ń pa àwọn, ẹ má fún wọn lówó, ẹ fún wa lówó o, ẹ fún wa lówó, torí pé ẹ fẹ́ ká kú, ẹ fún wa lówó. Ẹ ti mọ àwọn tó ń gbowó yín tán gbà tó jẹ́ pé nǹkan mìíràn fi ń ṣe, torí pé àwa mọ̀ pé ebi ń pa wá, àwa mọ̀ pé ìyà ń jẹ wá. A dẹ̀ ti bá wọn ń ṣòṣèlú lẹ́ni, kì í ṣàná, kì í ṣe ni. A ti wá rí wípé kò sí ọ̀nà àbáyọ mẹ́. Ọ̀nà àbáyọ kan tó wà náà ni pé kọlọ́mọdọ́mọ ìyá ìgbé kórílẹ̀-èdè títí wa ó dúró. Làwa fi ti gbogbo ara bọ̀. Ṣé ẹ gbọ́ mi? Ẹni olóṣèlú tó bá ní mo gbowó lọ́wọ́ òun kó jáde wá. Olóṣèlú tó bá ní mo bá wọn ṣe meeting kó jáde wá. No, I stand for Yorùbá nation. I stand for Yorùbá nation. Mo dúró fún orílẹ̀-èdè mi, mo dẹ̀ dúró fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, torí pé lọ́wọ́lọ́wọ́ táwa ìran Yorùbá ò lọ à ní ọjọ́ ọ̀la, a dẹ̀ lè ní ọjọ́ ọ̀la tó dára nínú Nàìjíríà. Ṣùgbọ́n kò yé àwọn kan, wọn ní kankan tó lè tọ́ka sí gẹ́gẹ́ bí achievement, bí àṣẹyìn olóyìnbó. Wọ́n kí wọ́n bọ́ ìrìn àjò yẹn, wọ́n wọnú ìrìn àjò yẹn, wọ́n dàrú. Ìkà ni wọ́n. Olórin yẹn ó kọ́ lónìí, ó ní ìkà ni wọ́n, tẹ́ bá ti rí wọn, ẹ wò wọ́n o, wọn ò fẹ́ ká débi àárẹ̀, Ọlọ́run ló sọ pé ó yá. Ìkà ni wọ́n, tẹ́ bá ti rí wọn, ẹ wò wọ́n o, wọn ò fẹ́ ká débi àárẹ̀, Ọlọ́run ló sọ pé ó yá. Ìkà ni wọ́n. Mo kàn fẹ́ sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lénìí, wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ làṣírí wọn mọ̀ tú. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ pé mi gbogbo ohun tó bá dábàá yẹn, ẹnikẹ́ni ní ayé àfihàn wọn. Àwọn bàbá wa ní wọ́n ní òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe, òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe, òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Torí tọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá. Àwọn bàbá wa ló sọ wípé ajá tó máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe, òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá. Ajá tó máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ o. Òwe olórin yẹn ní ọ̀rọ̀ tí mo wí ṣẹ àbí ò ṣẹ o, ó ń ṣẹ. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Tẹ́ ẹ bá lọ́mọ tó lójú kòkòrò, ẹ bá wí. Ọ̀pọ̀lọpọ̀ tí ń pera rẹ̀ lọ́mọlúàbí tí ò lọ́mọlúàbí, ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé ibi àgbàlẹ̀ tí ń bọ̀, kẹ́nìyàn lanu gbàgà nígboro ayé kó máa ń ṣépè fún àgbàlagbà, torí pé wọ́n dìde láàrin millions of elders in Yorùbá land. Tani wọ́n dìde pé enough is enough for what is happen? Ṣùgbọ́n ibi náà fi ń ṣú wọn. Ajá tó máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Mo sọ wẹ́rẹ́ bí ilẹ̀ ti ń mọ́, tílẹ̀ ń ṣú, Làṣírí àwọn aṣebi inú Yorùbá Nation mọ̀ tú. Lẹ́ẹ̀ máa mọ àṣírí oníkálukú, ibi tó oníkálukú ṣe kíni tó fì sí, ìwà tó oníkálukú tó ń wù, ìṣe oníkálukú lẹ́ẹ̀ máa mọ̀. Mo ní kẹ́ ẹ béèrè lọ́wọ́ wọn láti gbà tẹ́ ti join, tẹ́ ti darapọ̀ mọ́ Yorùbá Nation, àṣeyọrí wo lọ́mọ Odùduwà lè tọ́ka sí pé nípasẹ̀ wọn àṣeyọrí tá a rí rèé, tá a lè máa fi kì wọ́n, tá a lè máa fi yẹ̀ wọ́n, tá a tún lè máa fi tẹ̀lé wọn? Mo pè àwa mọ̀ pé ìyà ń jẹ wá ní Nàìjíríà, àwa mọ̀ pé ebi ń pa wá, àwa mọ̀ pé ohun gbogbo le kankankankan, kì í ṣe àtijẹ́ nìkan. Bíbélì wípé ènìyàn ò wá nítorí àkàrà nìkan. Làwọn fi jáde síta wípé yes, nígbà tí Yorùbá ń ṣàkóso tán ní orí ọ̀fẹ́, ìwé ọ̀fẹ́ wà, orí ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́ wà, orí ọ̀fẹ́ ń tó pè ní scholarship ó wà. Nígbà yẹn lọ́hùn, ọmọ tí bàbá ẹ̀ gan ò lówó lọ́wọ́, ó lórí ọ̀fẹ́ àti lọ kàwé nílùú òyìnbó ó wà. Iléeṣẹ́ rẹpẹtẹ ó wà nígbà tí Yorùbá ń ṣe ìṣàkóso ara wọn. Oòduà Textile, Olùwà Glass, Cocoa House, èwo ló tún wà ń bẹ̀? National Bank, gbogbo ẹ̀ pátápátá pátápátá, tó jẹ́ wípé nípasẹ̀ ọrọ̀ ajé tí Yorùbá ń ṣe, tí àwọn ìgbàanì tó fi ń rí jẹ, tí ara fi tú Yorùbá, torí pé Yorùbá ń ṣe ìṣàkóso ara wọn. Ṣùgbọ́n ìgbà tó darú lùpọ̀ mọ́ ṣàpà, Yorùbá ní ẹni bá láròjinlẹ̀, tọmọdé bá láròjinlẹ̀, ẹ máa gbọ́ ọgbọ́n kò kọ́ ọjọ́ orí. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Ìwà ènìyàn ní júwe irú ohun tí ènìyàn jẹ́. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Àwọn bàbá wa ń sọ fún wa wípé inú lènìyàn wà. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe, torí pé tí ọ̀rọ̀ bá sọnù, òwe la máa fi wá. Nígbà tí ilẹ̀ wa bọ́ sí ọwọ́ àjòjì, nígbà tí Yorùbá wọnú àjòjì èdè, eku òkè bí eku mọ́, ẹyẹ òkè bí ẹyẹ mọ́, àwárò jinlẹ̀ ní láfi ní pé yes, nígbà tó lọ fẹ́ Yorùbá lè ṣe dídì. Ẹni bá ní, tó bá ní ọgbọ́n inú, tó ní ojú inú, tó lè wò ó, tó tún ní ẹ̀mí Ọlọ́run tòótọ́ tí í ṣe ẹ̀mí kúrékùré, á mọ̀ wípé ọ̀nà àbáyọ tí ìran Yorùbá lè fi rí ògo wọn lò, òun náà ní ká lórílẹ̀‐èdè wa. Bàbá tó jáde síta, àwọn tó ń ṣépè fún bàbá, tó ń bú bàbá torí bàbá congratulate di Tinubu, tán bá gbọ́ ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, wọ́n á mọ̀ wípé nígbà tí alágbára méjì bá pàrokò ránṣẹ́ síra wọn ni. Lóòótọ́ ọmọ wa ni ẹ́, ṣùgbọ́n ayé dúró lórí wípé ìran Yorùbá ń ṣe kíni à ń lọ. Ṣùgbọ́n nígbà tí òye wọn, wọ́n kàn jọmọ Yorùbá ní èdè Yorùbá, kì í ṣe gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ Yorùbá tó jọmọ Yorùbá ní Yorùbá gan yé. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Mo rọ gbogbo ẹ̀yin tẹ́ wà l'abroad o, àwa ò ní, èmi gẹ́gẹ́ bí ẹnìkan yìí ní da Yorùbá, yìí ní da Yorùbá, torí láti ìjọ tá ti bí mi wálé ayé tí mo ti ṣe wá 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 wá, Yorùbá ló tọ́ mi títí di wákàtí ọ̀wọ̀ yìí. Àwa ò ní fi ọwọ́ ọwọ́ tó fún wa lóúnjẹ, àwa ò ní gíjẹ àdẹ ní fífi ṣe olóore. Olóore mi ní Yorùbá, olóore mi ní Yorùbá. Mo rọ̀ yín, ẹ̀yin daddy wa àtẹ̀yin mummy wa, ẹ̀yin sister wa tẹ́ wà lamẹ́ríkà, ní Canada, ní London, ní Germany, ní Spain, ní Italy, ní France, ní South Africa, ní China, ní Japan, ní Dubai, ní anywhere tẹ́ bá wà, àwọn èèyàn yín tó bá wà nílé, ẹ tètè sí wọn nígbẹ́rẹ́ ìpàkọ́ kọ́mọ̀ràn wọn níṣẹ́ dé tòrútòrú. Òwe lẹ́ṣin ọ̀rọ̀. Àwọn bàbá wa sọ wípé ọmọ ọlọ́mọ làárọ̀ níṣẹ́ dé tòrútòrú. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, òwe lẹ́ṣin ọ̀rọ̀. Àwọn tó rán níṣẹ́ lánàá, wọ́n ti kó sínú gala o, mi ò fi yọ̀ wọ́n o. Ṣùgbọ́n orí ọ̀kẹ́kẹ́, orí ọ̀kẹ́rẹ́ kokoko láwò, bá a bá wí fọmọ ẹni agbọ́, orí ọ̀kẹ́rẹ́ kokokoko láwò. Òwe o, òun lẹ́ṣin ọ̀rọ̀, torí tọ́rọ̀ bá sọnù nínú ìtàn àti ìrírí Yorùbá, òwe la fi ń warí. Òwe, tí ọ̀rọ̀ bá ti sọnù gbàrà, òwe yẹn náà máa fi warí. Wọn ní tọmọdé ò bá bàtà bá àrọ́bá, àrọ́bá sì rèé, òun ní bàbá àtàn. Òwe o, mò ń bọ̀, mí tí ì dé. Àwọn èèyàn wa òun rèé, mímọ̀ bí a ti rí lẹ́tà òun, òun rèé. Àwọn èèyàn wa, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá tọ̀yọ́ rèé o, Ọ̀yọ́ Aláàfin, Ọ̀yọ́ State. Àwọn ọmọ Yorùbá tọ́níkẹ́ jáde fún occupy tọ́mú bí mi mọ̀ bí a ti gbàgbé. Àwọn ọmọ wa, Àwọn ènìyàn wa, lóòótọ́ náà ló wù wọ́n ká gba orílẹ̀-èdè wa, ṣùgbọ́n wọ́n bọ́ sí wrong hand. Wọ́n tẹ̀lé àwọn ìka ènìyàn, àwọn ìka ènìyàn tó jẹ́ pé òmìnira náà gbé dání, tó fi ń parọ́ fún àwọn ènìyàn pé òmìnira làwọn gbé dání, tó jẹ́ pé àwọn ganan fẹ́ bà ayé Yorùbá jẹ́, tẹ́tẹ̀ sọ pé àwọn gangan gangan ní ọ̀rẹ́ Yorùbá, tó jẹ́ pé àwọn gangan náà ṣe ọmọ Yorùbá lọ́nà, tó jẹ́ pé pàǹdà ni wọ́n, agaramanya ni wọ́n, àbí ìpabẹ́ ọmọ ni wọ́n, ọmọ pàpàlágí ni wọ́n, tẹ́tẹ̀ ń sọ̀rọ̀ àwọn ní ojúlówó ọmọ. Àwọn ènìyàn wáyé jáde torí pé ó wù wọ́n ká gba òmìnira. Wọ́n parọ́ fún wọn pé Akíntóyè, irọ́ l'Akíntóyè pa, kò ṣe kankan, irọ́ ni Ìgbòho ń pa, kò ṣe kankan, àtowó àti gbogbo ẹ̀, wọ́n fi gbá wọn kúrò lójú ọ̀nà. Ojú kòkòrò bàbá wí fọmọ ẹni agbọ́ orí ọ̀kẹ́rẹ́ kokokoko láò ni mo fi pariwo fẹ́yìn tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà káàkiri, ọmọ Yorùbá, àwọn ènìyàn yín tó wà ńlé, ẹ tètè pariwo lé wọn lórí, ẹ má tẹ̀lé wọn. Ìkà ni wọ́n, apanilẹ́kúnjayé ni wọ́n. Ṣe rí àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ lénìí, tó bá dọjọ́ ọ̀la kẹtọ sáré o. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ ẹ bá kẹhùn sọ̀rọ̀ lénìí, tó bá di ọjọ́ ọ̀la, ẹ máa kẹtọ sáré. Àwọn wọ̀nyí, wọ́n ti ṣáàjì wọn sí court ní Ọ̀yọ́ State on the second, ṣé ní second àbí àná, 2nd March 2023, Chief Magistrate Court, Ìyágànkú, Ìbàdàn. Òwe o, òwe lẹ́sí ọ̀rọ̀. Wọ́n ti ṣáàjì wọn sí court. Ẹ̀sùn kí náà fi pa wọ́n? Kí náà fi kàn wọ́n? Ìfipágbàjọba. Tán bá bọ́ lẹ́nu ẹ̀, orí ló bá wọn ṣe. Tán bá bọ́ lẹ́nu ẹ̀, àwọn tó jáde ní Ọ̀yọ́ tán gbámú fún occupy, orí ló yọ èmi náà. Náà bá ń kọ̀rọ̀ yẹ, Ọlọ́run ó mà ṣe o, adánimọ̀ gbàgbé ẹni. Bó ṣe ń kó ọ̀rọ̀ yẹ sí etí ọ̀tún mi, fòkì ló ń jáde létí òsì. Kí ló ń ṣẹlẹ̀? Kí n lọ bá gómìnà, kí n ní kó mú kọ́kọ́rọ́ ọ́fíìsì wá, kí n lé gómìnà dànù, kí n wá tilẹ̀kùn ọ́fíìsì. Òun làwọn eléyìí lọ try o. Wọ́n ti ṣáàjì wọn o. Òfin Nàìjíríà ti mú wọn mọ́lẹ̀. Wọ́n dẹ̀ láti gba, wọ́n ti gba orílẹ̀-èdè. Òfin felony náà, Yorùbá Agitators Group, ṣe é gbọ́ mi? Òfin náà fi mú wọn o. Òfin, mi ò fẹ́ dárúkọ àwọn tó wà ń bẹ̀ ni o, mi ò fẹ́ dárúkọ wọn ni o. Ṣùgbọ́n tẹ́ bá wo orí platform wa kọ̀ọ̀kan, ẹ ti lórúkọ wọn bẹ̀. Wọ́n ti mú wọn o, wọ́n ti gbé wọn lọ court, wọ́n ti gbé wọn lọ court. Oore tí ìyá Onítìrí ṣe fún wa nìyẹn o, kó máa tan ọmọ Yorùbá sẹ́nu ikú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀wọ̀n rẹ o. Kọ́lọ́run tètè bá wa gbà wọ́n o, kọ́lọ́run kó fàánú wọn o. Kọ́lọ́run kó bá wa fàánú gbà wọ́n. Ọ̀làdọ̀ ló kọrin ẹ̀, ọ̀tá ti wọjọ́ ẹ̀wọ̀n fún mi tán, ọba òkè ló gbà lọ́nà mi. Ọ̀tá ti bọ́ṣọ ẹ̀wọ̀n fún mi tán, Èdùmàrè ló bọ́ lọ́rùn mi. Mo dúpẹ́ o, ọ̀rọ̀ mi jọ pẹ́ lọ ò bàbá. Ṣùgbọ́n àwọn eléyìí, Onítìrí ti wọṣọ ẹ̀wọ̀n fún wọn tán, rẹ́gí ló ṣe lọ́rùn wọn. Mádàmú Onítìrí ti wọṣọ ẹ̀wọ̀n fún wọn tán o, rẹ́gí ló ṣe lọ́rùn wọn. Òǹrè àfihàn wọn, apariwo pé wọ́n gborílẹ̀-èdè bóbìnrin yìí ṣe nípa ń gbà yìí. Àbòsí rèé, wọ́n fẹ́ tàn yín mú rèé, wọ́n fẹ́ tàn yín wọnú àhámọ́ rèé. Ṣùgbọ́n nítorí owó tó fẹ́ gbà, 100,000, àwọn amúnibúni ẹran bíyẹ. Òwe o, òwe lẹ́ṣin ọ̀rọ̀. Amúnibúni ni wọ́n. Owó tó máa tán, ẹ má ẹja bira wa léèrè, ẹja bira wa léèrè lẹ́nu. Owó tó gbà, owó tó send sí wọn, ṣóká ojú nǹkan ti dálẹ̀ náà, ṣóká ṣóká. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò ní nọ́mbà Onítìrí lọ́wọ́ o, àtàwọn tó ń gbó gbó káàkiri, tó ń bú bàbá oníbàbá, tó jẹ́ pé àánú máa jìnnà sí wọn. Wọn à ní nọ́mbà Onítìrí lọ́wọ́ o. Onítìrí ó ti jápa, ó ti lò wọ́n. Ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ dé tòrútòrú. Tábà tiẹ̀ fẹ́ rán nìyẹn níṣẹ́, tó bá jẹ́ pé lóòótọ́ la ríra wa gẹ́gẹ́ bí ọmọlúàbí tó gbọ́n tàbí láti inú ilé rẹ̀ jáde, ṣebí wọn náà tẹ̀ máa wàá gbé jókòó, wàá wò pé tíṣẹ́ tí ń bá dáwọ́lé kí ní ṣe kò ní lẹ́yìn láńlẹ́yìn ni láńlẹ́yìn. Ó ti lẹ́yìn o, ó ti lẹ́yìn o. Ohun ọwọ́ mi ò tó má fi gọ̀ǹgọ̀ fà á, ohun ọwọ́ mi ò tó má fi gọ̀ǹgọ̀ fà á. Wọ́n ti fà á lérí ara wọn o. Síbẹ̀ náà wọ́n ṣe ń ta àwọn ènìyàn.
Wọ́n ṣe ń ta àwọn ènìyàn pé yes, ìwọ jáde kó ló fẹ́ ṣe ìtẹ́rìmù. Ẹni rẹ lọ, àwọn adẹ́wà níbi tó wà, wọn ní yọjú, wọn ní yọjú. A máa gba Yorùbá nation, kì í ṣe ti ẹ̀tàn, kì í ṣọ̀nà ẹ̀tàn, kì í ṣọ̀nà táwọn gbé wá yìí. Èébú nira yìí, tó bá ti rí wípé wọ́n fà ẹ́ ò fà, wọ́n tiẹ̀ ò tì, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń lọ oríṣiríṣi kan. Èèyàn kan tiẹ̀ ṣe ṣòwò ní bàbá Èkìtì, àwọn bàbá Èkìtì, Lady K, Ọmọlúkà, ẹ má fún wọn lówó. Nígbà tá a bá fún wa lówó, nígbà tá a bá ti dà wọ́n, tá a bá ti dà wọ́n, ẹ fún mi lówó o, a lórí ọ̀fẹ́ àti ṣiṣẹ́ o. Wọ́n fẹ́ kó sú wa ni, kò dẹ̀ ní sú wa, kò ní rẹ̀ wá. Wọ́n fẹ́ kó sú wa ni, kò ní sú wa, kò ní rẹ̀ wá. À ń pariwo fún yín pé wọ́n tì yín lọ sẹ́nu kú ni. Onítìrí did not have anything. Ṣẹ́rí ọ́fíìsì yìí lọ́dọ̀ Onítìrí bábù ni tán bá tẹ̀sẹ̀ ẹ̀wò. A máa ń sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi wèrè ló wà. Wèrè aláṣọ wà tó máa wa góòdì dáadáa, tátú akú black ṣètè. Wèrè aláṣọ ni, wèrè aláṣọ. He did not have anything lọ́fíìsì ẹ̀. Mo tún mo challenge wọn lẹ́nìí. Èmi ò tí ì ní gbé record yẹn síta, èmi náà ò tí ì ní gbé síta. Tí wọn bá sọ wípé bàbá Èkìtì bá wa lọ sí Kútọ́nù, máa bá wa monitor Ìgbòho àti bàbá Akíntóyè, ń tó bá ní àmù plan wọn tó bá fẹ́ gbé jáde, kẹsàn án sọ fáwa, a máa sanwó information. Tí wọn bá sọ bẹ́ẹ̀, kẹjá jọjọ máa fà lọ. Àwọn wèrè lèèyàn kan bá jáde lólóhùn olórí kò lọ títí. Ìyá ẹ ó máa lọ títí torí o ti fẹnu kọ́, ó fẹnu kọ́ o, ó fẹnu kọ́. Mo rò pé èèyàn ní ẹ tẹ́lẹ̀, àṣé ò kàn daṣọ ènìyàn bóra ní ọ̀bọ lágídò, bàbá ọ̀bọ ni. Ṣé rí gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá, èmi get wọn nínú ọ̀rọ̀ tó ń sọ. Mo get wọn o. Ní àwùjọ wọn yẹn, wọ́n ti pín ipò. Orílẹ̀-èdè tá àti ìgbà wọ́n ti pín ipò. Ẹni fẹ́ jẹ president, ó ti wà lẹ̀. State kọ̀ọ̀kan náà ti ní governor sí orílẹ̀-èdè tá àti ìgbà. Wọ́n ń ṣètò the state, wọ́n ti yan ambassador láàrin ara wọn. Ṣé ẹ gbọ́ mi? Wọ́n ti yan ambassador. Àwọn kan ti ń gbowó owó commissioner, wọ́n ti ń gbà á. Wọ́n ti yan ipò, wọ́n ti yan. Wọ́n wá ń wá ọ̀nà láti lè gbá bàbá Akíntóyè kúrò nínú race. Wọ́n wá ń wò wípé kò possible fún wọn láti gbá bàbá Akíntóyè kúrò nínú race ọ̀ǹtì tán bá kọ́kọ́ separate bàbá àtolóyè Ìgbòho. Game wọn yé wa. Ẹni bá pẹ́ nínú òṣèlú Nàìjíríà á mọ̀ pé tá bá sọ pé dirty game or ìkà ni wọ́n. Tá bá kọ́kọ́ gbá bàbá Akíntóyè pm tán yà wọ́n, wọ́n á ráyè dí pẹ̀lú bàbá Akíntóyè dáadáa. Tá bá frustrate life bàbá yẹn, tí bàbá yẹn bá sọ wípé àwọn ọmọ bàbá ló tẹ̀ máa sọ pé bàbá, ah, eléyìí tẹ́ ṣe yìí, ó yá, that is okay. Tí bàbá bá kúrò lójú ọ̀nà, wọ́n wá bẹ̀rẹ̀ sí dí pẹ̀lú Ìgbòho. Wọ́n á frustrate life yẹn náà, àwọn wá take over. Game wọn nìyẹn. Torí pé Ìgbòho ò fi ara rẹ̀ sílẹ̀ fún wọn láti lò, lẹ́fi ń gbọ́ oríṣiríṣi oríṣiríṣi èébú tó jẹ́ pé tó bá gbélé wálé ní bàbá Akíntóyè lò lọ́sẹ̀ yìí, tó bá dàtọ̀sẹ̀ yìí tó gbúrúrúrúrú, tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, wọ́n á ṣí lórí Ìgbòho. Ọ̀sẹ̀ tó bá tún tẹ̀lé, àwọn tó bá jẹ́ ború àwa tá a jẹ́ supporter, tá à ń tẹ̀lé wọn lẹ́yìn, tá a rí pé n tó gbé dání, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò mọ kátà pé Nàìjíríà ṣá. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò mọ kátà pé Nàìjíríà àtọ̀. Nàìjíríà la pé. Ṣé ó possible bó ṣe ní ká lọ gba key governor office, ká lọ gba key governor office? Ṣé wọ́n lè gba key wọ́n lè overthrow government Benin Republic, 11 million population? Ṣé lè gba, wọ́n lè overthrow governor bẹ́ẹ̀? Wọ́n lè overthrow government Benin Republic bẹ́ẹ̀? Ká má wá sọ Nàìjíríà gẹ́gẹ́gẹ́gẹ́ tó jẹ́ wípé Luciferi ló ń gbénú wọn. Àwọn àti Luciferi jọ ń jẹ, wọ́n jọ ń mu ni, tí ẹ̀mí ènìyàn ò jọ wọ́n lójú. Wọ́n ti rán àwọn eléyìí lọ lọ́sẹ̀ wọn o, torí bàbá wọn ṣe ká má dájọ́ ikú fún wọn. Àdúrà tí ẹ máa ń gbà nìyẹn, àdúrà tí ẹ máa ń gbà nìyẹn. Wọ́n ní ẹ̀yin tẹ́ bá mú òfin, tẹ́ bá mú òfin section in section, mo ń bọ̀ o, punishable under the section 51 and má pè mí náà, under the section 516 lòfin tó fi gbé wọn. Ẹ̀sùn àfipágbàjọba. Àlóbìnrin yẹn tó ń wá ni pé kán lè name Yorùbá struggle movement as a terrorist, kí àwọn tó yẹ kó ràn wá lọ́wọ́ all over the world kán lè máa sá fún wa. Ọgbọ́n tó ń dá nìyẹn. Ó dẹ̀ yẹ káwa ká ṣe kíni, ká gbọ́n jù wọ́n lọ. So àwọn àbúrò yín, àwọn ẹ̀gbọ́n yín tó wà nílé, Ẹ tètè fà wọ́n ní, ẹ fà wọ́n létí. Ṣé ẹ rí àwọn ìyá àgbàlagbà tó lọ tọ́jú ọmọ lamẹ́ríkà, ní Canada, tó ní tìrí ti kó sí wọn lórí? Ẹ tètè kẹ máa kẹ tó bá kẹ sọ the point of prayer pé, "Olúwa, the spirit of Onítìrí, get out nínú ayé ìyá mi." Bó jẹ́ bàbá, nínú ayé bàbá mi. Bó le jù, ká ẹ sọ di àdúrà, ká ẹ sọ dóní pé, "Jáde, ẹ̀mí Onítìrí, jáde lára mi, jáde lára mi, jáde lára mi, jáde, ẹ̀mí Onítìrí, jáde lára mi, jáde lára mi, jáde lára mi, jáde lára mi, jáde lára mi." Ṣùgbọ́n ti sọ pé Ọlọ́run ló rán wọn. Ìsọjí bẹ̀rẹ̀ nìyẹn. Jáde, ẹ̀mí Onítìrí, jáde lára mi, jáde lára. Kó máa dárúkọ àwọn àbúrò ẹ̀ ńlẹ̀. Bóyá Sọjí ni, nínú ayé Sọjí, ẹ̀mí Onítìrí jáde, torí ẹ̀mí Onítìrí máa ń tẹ ní pani, ìmáa ń tẹ ní wọnú ẹ̀wọ̀n. Ẹ̀mí Onítìrí máa ń mú kí ayọ̀ ènìyàn kó bọ́ lọ́wọ́ ènìyàn. Wọ́n ti mọ̀ kankan, wọ́n ń ṣe ọ̀rẹ́ yo orílẹ̀-èdè Yorùbá, ọ̀tá orílẹ̀-èdè Yorùbá ni wọ́n. Ìkọ́gbẹ́ mi ó sọ̀rọ̀ lọ, mo ní, "That's good, sir. Amẹ́ríkà lẹ́wà. Ìjọ tẹ́ ẹ bá ti dé, tí mo bá gbọ́ pé ẹ ti take over Lagos State pẹ̀lú ẹ lọ gba kí lọ́wọ́ Sanwó-Olú, ẹ dẹ̀ ti ọ́fíìsì ẹ̀, ẹ ti State Assembly, ẹ ti secretariat, kò ní pé kò lè pé 30 minutes tẹ́mi náà máa fi yabò wọn lẹ́kìtì. Màá dẹ́ command Ọmọlúkà, ọ̀yá, yabò wọn lóńdó. Ta ni máa pè lọ́sùn yẹ o? Ah, aṣá máa gba gbogbo ẹ̀. Ọmọ ọlọ́mọ láàárọ̀ níṣẹ́ dé torútorú. Òwe òwe lẹ́ṣin ọ̀rọ̀, òwe lẹ́ṣin ọ̀rọ̀. Torí kíni? Tí ọ̀rọ̀ bá ti sọnù, òwe la fi ń wà. Ṣe rí òwe yẹn nínú dictionary àwọn bàbá wa, òun ló jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá kó ní kìmí ju other tribe lọ. Wọ́n á rò, wọ́n á gbé kalẹ̀, wọ́n á rí ọ̀rọ̀ kan tó máa fi yí lẹ́yìn. Ṣé àwọn bàbá wa tó sọ wípé adùn ló ń gbẹ̀yìn ewúro, ṣé àti gbàgbé ni? Ṣé àwọn bàbá wa tó sọ pé ohun tó bá máa da á lé? So ńgbà tí Tinubu ti wọlé, táwa kan ti sọ pé we are not part of Nigeria anymore, pé orílẹ̀-èdè a máa gbà o. Ẹ̀yin Yorùbá náà ló máa ń pòwe yẹ pé ènìyàn péréte ni máa ń ṣèlú. Not all the Yorùbás ló máa gbàgbọ́, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá ṣe, tó bá yọrí tán, á dàbí àrà lójú wọn pé, "Wow, wow, wow." Yèyé dára, you are welcome. Wow, so God can do it. Àdẹ̀gbàgbọ́ nígbà tó fẹ́ ṣe o, àmọ́ ti gborílẹ̀-èdè wa náà, àwọn ọmọ ti dorílẹ̀-èdè nìyẹn. Kì í ṣe gbogbo wọn ló máa gbàgbọ́, not all of them. Àwa tá a gbàgbọ́ ní ká má jẹ́ kó sú wa. A ti pariwo pé àwọn wọ̀nyí wọ́n fẹ́ kan sọ àwa tá a jáde síta gẹ́gẹ́ bí ajìjàgbara fún ilẹ̀ Yorùbá, kan sọ wá di terrorist. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ẹgbẹ́ tó bá ti label as a terrorist, kò síbi tó lè lọ tó lè rìnà lọ́wọ́ gbà. Wọ́n fẹ́ dìnnà oore mọ́ Yorùbá ni. They are not for us. Àwọn kan ló ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú. Ṣé àwọn tó mú yìí, eléyìí o, eléyìí tí mo fi wọ̀nyí, tọ̀yọ́ ni o, Ọ̀yọ́ State ni o, in Chief Magistrate Court, Ọ̀yọ́ State of Nigeria, in Ibadan. Ọ̀yọ́ sì lélẹ́yìí o. Àwọn kan sì wà tó wà nínú páńpẹ́ lọ́sùn o, lórí occupy náà ni. Àwọn tèkó yìí wà ń bẹ̀, 10 ní tàwọn tèkó yẹ, 10 ni o, pé wọ́n fẹ́ lọ ṣe occupy ni o. Wọ́n tẹ̀ wọ́n bẹ́ẹ̀ la ṣe máa rí orílẹ̀-èdè wa gbà. Ókè, ẹni tó fẹ́ gborílẹ̀-èdè fún wa, kí ló dé? Kí ló dé tí ò rí àwọn tó gbà tó mú ní Lagos State? Kí ló dé tí ò rí wọn gbà? Àwọn tó mú lọ́sùn, kí ló dé tí ò rí wọn gbà? Àwọn tó mú ní Ọ̀yọ́, kí ló dé tí wọ́n rí wọn gbà? Ókè, wọn láti gborílẹ̀-èdè wa. Congratulations. Àìbóyìbóyì ọmọ mi yà jẹ mí o. Buhari náà ni ìgbà tó dáyé free education rú. Congratulations, new nation, Yorùbá nation, new nation. Bẹ́ẹ̀ ni kẹsẹ̀ máa kíra yín nísìnyí. Congratulations, Yorùbá nation, new nation. Ṣé ó yẹ kó tún ṣe election nígbà tẹ́lẹ̀? At least tẹ́lẹ̀ àti gborílẹ̀-èdè wa. Ṣé ó yẹ ká tún ṣe election nígbà tá àti gborílẹ̀-èdè wa? Wọ́n ń tàn yín, ẹ̀yin fúnra yín ń ta àbẹ́là. Yorùbá ní ẹni tó ń parọ́, ó mọ̀ pé irọ́ ló ń pa. Tí a bá ẹni tá a bá tẹ̀ ń parọ́ fúnfún gan tó ń gan ò bá mọ̀. Làwọn bàbá wa fi sọ wípé ènìyàn méjì pàdánù irọ́. Òwe òun lẹ́ṣin ọ̀rọ̀, torí tí ọ̀rọ̀ bá ti sọnù, òwe la máa fi wá síta. Wọ́n pọ̀ dáadáa. Ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ̀yin abiyamọ, yóò bá wípé abiyamọ kì í gbẹ́kú ọmọ ẹ̀ kó mọ́ ta tí wéré. Ẹ̀yin abiyamọ tòótọ́, abiyamọ ayé, abiyamọ ọ̀run, ẹ̀yin ìyá wa, àwọn wọ̀nyí fẹ́ borúkọ yín jẹ́ ni ò, torí àwọn tó ń Àwọn tó bá ìrìn àjò Yorùbá Nation dùrú, obìnrin ní gbogbo wọn. Àwọn tí Luciferi ń lò gẹ́gẹ́ bí ọ̀tá fún ìrìn àjò Yorùbá Nation, obìnrin ni wọ́n. Àwa dẹ̀ sáyà wọn tẹ́lẹ̀ pé tí àwọn bàbá ìbá ti disappoint wa, wọ́n ti já wa kulẹ̀. Ó yẹ kí àwọn tó jẹ́ ìyá wa, ṣùgbọ́n ibi tó ti yẹ ká bá ọgbọ́n àgọ́lá bá ń bẹ̀. Òwe, obìnrin ní gbogbo wọn. Màá yìí rìsáàfù orúkọ ẹnìkan láàrin wọn. Èmi sì rí wọn gẹ́gẹ́ bí àìmọ̀ ni wọn, ṣùgbọ́n nígbà táwọn náà bá ti wùwà tí olórí Rónkẹ́ kò lọ títí tó wù, ṣé rí Onítìrí, Ayọ̀ Brown, olórí kò lọ títí, Princess Oníkòyí, ó di mẹ́rin àbí ó kó èèyàn kan. Mo ní mo reserve wọn èèyàn kan yẹn. They are five in number tó ń dà wá lágbónú, tá a rò pé òdodo ọ̀rọ̀ náà ń sọ, àṣé irọ́ ni wọ́n. Ìkórìtà tá a bára wa lẹ́ni látọ̀dọ̀ wọn ni ẹlẹ́ẹ̀bá èèyàn ṣe pé kò rí kankan gbé dání. Ìyẹn dẹ̀ ní ìsókè nígbà tó ní pé ẹjẹ́ parí aáwọ̀ tó wà láàrin wa kí gbogbo wa lè jọ máa rìnrìn yẹn ní rárá, ẹ fẹ́ ṣe ti yín lọ́tọ̀ ni. Ó dẹ̀ ní ìsókè. Ẹ bá wa bí wọ́n léèrè, èwo ni èébú lójoojúmọ́ tá ń yọ lára bàbá Akíntóyè? Èwo ni èébú lójoojúmọ́ tá ń yọ lára olóyè Sunday Ìgbòho? Ẹni Sunday Ìgbòho, bàbá Akíntóyè kì í ṣe leader yín mọ́. Kí ló dé tó fi jẹ́ pé leader táwa gbàgbọ́ nínú ẹ̀ lẹ́yìn attack? Ṣebí Onítìrí ìyá yín lẹ́lẹ́gbàgbọ́ tẹ́ni ká máa ṣọkúpáì? Àwa ò dẹ̀ bú yín. Àwa tá gbàgbọ́ nínú olóyè Ìgbòho, tá gbàgbọ́ nínú bàbá Akíntóyè, ẹ jẹ́ kájọ máa rìn lọ. Àwọn àgbà Yorùbá, wọn ní oko ló máa mú àlọsùn wá. Òwe o, òun lẹ́sìn ọ̀rọ̀, torí tí ọ̀rọ̀ bá ti sọnù, òwe máa wárí. Ẹlẹ́ẹ̀gbàgbọ́ nínú leadership wọn, bàbá Akíntóyè, Ìgbòho ṣà. Àwa tá gbàgbọ́ nínú wọn, ẹ já máa tẹ̀lé wọn lẹ́yìn. Are you stand for Onítìrí? Fake prophetess, Irọ́lábí, ọmọ ajíjogún irọ́, president àwọn elépè, president àwọn elépè, gbogbo wọn pápátá lọ́lọ́run máa bí. Ẹ máa rántí o, ẹyẹ òdédé bà lórùlé, ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́. You are blessed. God bless you. Mo ṣí fìlà fún yín o, ojú òní tì yín o, ẹ ó rí àánú Ọlọ́run gbà. Ẹ má gbàgbé wa nínú àdúrà. Wọ́n attack wa every day o, wọ́n attack wa every day, both spiritual and physical. Ṣùgbọ́n àwa nígbàgbọ́ nínú Ọlọ́run pé Ọlọ́run máa jà fún wa. Ọlọ́run ní ń jà fún olódodo. Àwa dúró nídìí òótọ́. Àwa dẹ̀ gbàgbọ́ nínú òdodo Yorùbá Nation. A gbàgbọ́ nínú orílẹ̀-èdè wa pé àwa náà fẹ́ kí ọ̀dọ̀ wa ó dàbí Amẹ́ríkà, bí Canada, bí London, torí pé ń tà wà ní bíbà tọ́lọ́run fi ṣojú sọ́dọ̀ wa, àwọn tó ń yẹ òní. Torí ẹ̀ pé a dúró lórí òtítọ́, pé wọ́n fà wá sọ́dọ̀ wọn, àwa sọ wípé ní òkùnkùn làwọn, inú ìmọ́lẹ̀ làwa wà ń bíbà yìí. Àwa ò ń ṣe ní òkùnkùn. Wọ́n gbógun o, ẹ má fi wálẹ̀ o. Lójú wọn bíi pé kátẹ́bà ká má rọ́bẹ̀ jẹ́ ni o. Wọ́n tẹ̀ máa ń gbàdúrà pé ibi ní pa mọ́nàmọ́ná kó ẹ má jẹ́ bí ó pa wá, ibi ò ní pa yín náà o. Àṣírí yín ò ní tú. You are blessed. Àjọmọdélẹ̀ lérí ni, ojú ò ní tì yín. Bí ẹ bá ti gbọ́ tán bá ti ń sọ, ẹ má jẹ́ òtútù, ẹ dá wọn lóhùn padà. Irọ́ ni gbogbo ọ̀rọ̀ wọn. Ohun tẹ́ bá gbọ́, tẹ́ bá gbọ́, tẹ́ bá ní àṣírí ti tú o, irọ́ ló wà ń díẹ̀. Wọ́n lọ aré ìjì ẹni. Ẹ ṣé gan. God bless you.